Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn, oh, yeah. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn, yeah. Ọgbọ́n ọlọ́gbọ́n ní kò jẹ́ ká pé àgbà níwèrè. Àgbà tó jìn sí kòtò, ó fi kára ayé lọ́gbọ́n. Àní ẹ wá gba ìmọ̀ràn, yẹ ọ́ ìmọ̀ràn ni ẹ gbà ó. Ṣùgbọ́n kẹ́ ẹ tó gba ìmọ̀ràn, ẹ kíyèsí dáadáa. Ẹ kíyèsí gidi. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ẹ mọ̀ pé ìrírí ó ṣàgbà ohun gbogbo. Ìrírí ohun ojú àgbárí tó jìn. Kékeré kọ́, kékeré kọ́ ló bá ní ó wá gba ìmọ̀ràn tí wọ́n ń fún wa ní ìmọ̀ràn. Mo ní kó o tó lo ìmọ̀ràn, ò bá kíyèsí gidi. Ẹgbẹ́ yẹ̀ wò dá. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ọgbọ́n ọlọ́gbọ́n ní kò jẹ́ ká pé àgbà níwèrè. Àgbà tó jìn sí kòtò, ó fi kára ayé lọ́gbọ́n. Àní ẹ wá gba ìmọ̀ràn, yẹ ọ́ ìmọ̀ràn ní.
Dúró, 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 pọ́n dáadáa, pọ́n dáadáa, pọ́n dáadáa, pọ́n dáadáa. Ṣé o mọ̀ kó wà lifeless báyìí? Rọra, pẹ̀lẹ́. Ní sùúrù, rọra. Má tún wò ó. Rọra, rọra.
Madam, we thank God. The whole operation process was successful. And condition wọn méjèèjì ó ti wà stable sí.
Excuse me, doctor. All I care about is my brother. Ṣó ti wà okay? Nǹkan tó wà important to me, we don't care about the other party.
Ah, ó tún gbé wa sẹ́yìn. Ó tún gbé wa sẹ́yìn ni. Madam, ẹ̀yin náà mọ̀ pé it took us a very long time to carry out investigation there and here just to make sure pé wọ́n wà compatible. They're doing fine.
Ọpẹ́ ni fọ́lọ́run, mo dúpẹ́. Ẹ̀yin gan, ẹ ṣé gan, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, ẹ ní ṣàṣetì.
Amen o, Ọlọ́run náà ni.
Thank you so much.
Ṣùgbọ́n madam o, ẹ má gbàgbé o, òṣùpá ò dáná alẹ́ o, ìràwọ̀ sí mi. Ọkọ obìnrin tí ò mówó wálé, ìmọ̀ràn ò papọ̀.
Are you for real? Mo think attention.
Ẹ má bínú jàre, dókítà. Ṣé mo pé àwọn ọmọ ọ̀sìn ìjìnlẹ̀ Yorùbá kò fi bẹ́ẹ̀ yé wọn tó. Ẹ kúkú wà ọmọ ọ̀sìn.
Fadékẹ́ is pregnant.
Ọ̀rọ̀ yín yé mi. Ká tó rí 10 a.m. láàárọ̀ ọ̀la.
Ah, madam, that is why I like you. Ẹ máa understand àwọn èdè mi gan. That is why I like you. Ẹ lè lọ wò wọ́n, wọ́n wà okay. As in, they doing.
Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé.
Ó ti jí. Pẹ̀lẹ́.
Yeah.
Kí ló dé? Kí ni ṣe?
Mo fẹ́ dìde ni, ibi bá wá ń dùn mí.
Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣebí ojú ibi tí wọ́n ti ṣiṣẹ́ abẹ fún ẹ ni.
Iṣẹ́ abẹ? Kí ló ṣe mí? Ìgbà ò lè gbé mi débi báyìí.
Ẹgbẹ́ mi sàn kó dákẹ́. Ìwọ tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó òkú kó wà láyé. Àbókù ni. Ah! Kí ni ṣe gan? Kàkà kó relax so that ara ẹ̀ á lè tètè yá, wọ́n wá lè discharge mi, á lè kóra mi kúrò ní gbogbo stress tí mò ń stress ara mi káàkiri fún torí tiẹ̀. Àbò rò pé mi ní time fún gbogbo nonsense ni. Wo bí n ṣe wá jókòó, nǹkan tó yẹ kí n ṣe mi ò mú wá jókòó tiẹ̀. Wo jọ má pín mí lẹ́mìí o. Ah!
Ẹ kú ìjókòó ma.
Ah, doctor, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú, ẹ ṣé, mo dúpẹ́.
Tọ́míwá, báwo ló ṣe feel nsìn?
Mo feel pains láti inú.
Ah, ó normal, pẹ̀lẹ́, kò sí problem. Madam, ṣẹ̀rẹ̀ tá a bá ti discharge ọmọ yìí, ẹ make sure pé ó abstain from anything alcohol. Anything alcohol related, ẹ má jẹ́ kó take ẹ̀. Then àwọn oògùn tá a bá prescribe fún, exactly bá ṣe prescribe ẹ̀ náà ni kò ṣe máa lò. Ẹ mọ̀ pé àti yọ kidney kan ló dẹ̀ kú níbẹ̀. So this one that is left, ó ní special care.
Mommy, mi understand. Kidney.
Ó pọ̀ tó gbẹnu ẹ̀ dákẹ́ tó bá jẹ́ kidney kan. Ṣé kidney ẹ mo yọ jẹ ni àbí mo lọ tà? Ó wá jẹ́ kidney ẹran tí mo sì jẹ. Ṣebí ayọ́ láti fi save life ẹ̀gbọ́n ẹ̀ ni? Àbí kí ni gbogbo nonsense wá ṣe tó ń fẹjú tó ń kidney? Kó kàkà kó máa dúpẹ́ kó wà láyé, ó ń sọ̀rọ̀ kidney. Nonsense. Ìwọ kò ṣe jóye bó lè kú kó kú, bó dẹ̀ máa yè kó yè. Ah ah, irú ọ̀dájú ọmọ wo ni wọ́ yìí? So kí ẹ̀gbọ́n ẹ̀ kó kú, kí wọ́n wà láyé kó máa fẹ́ńjọ kiri, kó máa jayé orí ẹ̀, ìyẹn ni wọ́n wà áfà. Ìka ọmọ. Tara mi nìkan ni mo mọ̀. Hey, doctor, let's not forget. Ó dàbí pé mò ń gbọ́ nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, if I'm right, pé discharge or no discharge.
Madam, a lè sáré discharge bẹ́ẹ̀ yẹn, ṣe gbọ́. Ó ti yá jù. Ẹ jẹ́ kí n rí yín.
Ẹ wá gba ìmọ̀ràn.
Tọ́míwá, don't worry, you'll be fine. Eh?
Ẹ wá gba ìmọ̀ràn. Ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn. Ẹ wá gba ìmọ̀ràn. Mo ní ẹ wá gba ìmọ̀ràn.
So gbogbo medication nìyẹn.
Oh, mommy, how are you? How are you?
I'm good.
Hi.
How are you?
Báwo lára ẹ?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó wà òkè, ó ti ń better, ó tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ jí gan ni.
Okay, ẹ jẹ́ n check ẹ.
Irọ́, kò sí ń bí Tọ̀míwá ló wà ń wọ́ọ̀dì nsìn.
Ọmọ òṣì yẹn. Ibo ló wà?
Ẹ wọ́ọ̀dù tó wà tẹ́lẹ̀ ló ṣe wà.
Wọ́ọ̀dù tó wà tẹ́lẹ̀. Oh God, I miss my brother.
I know.
Ẹ jẹ́ kí n sáré check ẹ.
All right, darling.
Thank you.
Love you.
Same here.
Doctor, ṣẹ́rí, Ṣọlá mi ni mo fẹ́ kẹ́ fún ní proper care. Ṣọ́rọ̀ mi yé yín, iye owó tó bá máa ná mi ẹ jẹ́ kí n mọ̀. Mo ready àti san. Ṣẹ́rí, tó bá possible pé ẹ ní a better ward, private ward o, ẹ bá ń fi síbẹ̀. Mi ò mind kẹ́ gbé matron tí wọ́n máa watch. Ṣóyé, máa san any amount tó bá máa cost mi. Ṣé wá rí Tọ̀míwá? Ńṣe ni kẹ́ move ẹ̀ kúrò ní private ward tó wà kẹ́ gbé lọ sí public ward.
I don't understand. Ṣé kò sí nǹkan kan mọ́?
Ah, irọ́, ọ̀rọ̀ owó yìí náà ni. Ọ̀rọ̀ owó lẹ wá. Ọ̀rọ̀ owó kan pa. Owó ló easy láti rí bẹ́ẹ̀ yẹn. Ó ṣòro rí, èèyàn dẹ̀ máa ṣọ́ra láti ná ni. Kò yé yín.
Okay, madam, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà kankan.
Bí n ṣe fẹ́ ni.
Everything is under control.
It's all right. Ẹ ṣé, ẹ jẹ́ yọjú sọ̀rọ̀.
Okay, kò sí wàhálà. Kò sí wàhálà, madam.
Tani? Ah! Ṣé ẹ ya wèrè? Ẹ ǹjẹ́ èèyàn onísinmi àmọ́ èlò tá à ń gbà gan tó lè ó sì ṣe àṣepa. Ah! Lórí burúkú sì ní jẹ́ tán, ó lè ba ọ̀nù jẹ́ mi.
Ó sì dúró. Ẹ káàbọ̀ jẹ́ lórí burúkú. Ẹ káàbọ̀. Ẹ kú rìn sà. Ẹ pẹ̀lẹ́.
Ilé o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé láyọ̀ lábálé?
Ah, dáadáa lẹ bẹ́ mi, àmọ́ dáadáa kọ́ lẹ bá gbogbo àwọn yòókù. Ẹ Ẹ sẹ́ni láti bí ọ̀sẹ̀ 3 ní ìsìn náà ti gbé ẹ Ṣọlá lọ sí hospital.
Kí ni ẹ mi?
Nígbà tó tún wá di alẹ́ ìjẹta, àfi gbàgbàgbàgbà náà bá tún gbé Tọ̀míwá, òkú ó di gbà òkú Tọ̀míwá náà tún gbé lọ sí hospital. Mo ní ah, kí ló dé láì ṣe sàárà ìwọ làbúrò máa wá pín ikú káàkiri ni wọ́n á ní ah, kí n sọ fún yín pé sí ò sí nǹkan kí.
Wọ́n rí pé idiot ni wọ́n ń pín òkú. Ṣé ìwọ rò pé wọn ò bá mi sọ̀rọ̀ lórí aago nígbà tó ń lọ sí hospital?
Wọ́n sọ fún mi pé àwọn pè yín.
Kí wọ́n ìwọ wá jẹ́ nítorí máa sọ fún. Idiot rẹ̀ bó dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ó rí ìgbà tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ka rẹ̀ tó balẹ̀. Wọ́n pín òkú.
Ẹ dàgbà, ẹ má bínú.
Wọ́n pín òkú. Stupid fellow.
Ẹ má bínú. Jẹ́ tán. Olórí burúkú ni ọ́, olórí burúkú ni ọ́. Mo ti mọ̀ pé tó bá ti dẹnu géètì ọwọ́ àdẹ́wọ́ bọ́ ọ̀nù pọ́n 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 kọ́gà lè rò pé à bóyá ẹ̀ ṣiṣẹ́ kankan àbí mo lọ sùn ni. Dákun, tán bá lé mi, ìwọ ọmọ wa mọ́tò ọtún mọ́ sí géètì.
Òkèlè ó ya wèrè ni. Káàtì sọ pé ọkọlà ṣé o tún kọlà káyìí mọ́lá ni.
Good dialogue.
Ok, kí n bá ti ń bọ̀ báyìí látòrí pé wọ ọ̀gá mi ló wà lẹ́nu géètì, kí n má wulẹ̀ hàn mọ́, kí n kàn fó géètì ní pam olùsí ọmọ tó kó wá balẹ̀ jẹ́.
Ẹ olórí burúkú ẹ tá a wá jàre, ọ̀rọ̀ gidi lèmi fẹ́ fẹ́ sọ.
Kí tún ní báyìí?
Sọ ma pé olórí burúkú ara rẹ òye farabalẹ̀ ọmọ bẹ́ẹ̀ kiri ni. Sọ ma pé wọ́n ti jẹ́ tán tẹ́lẹ̀, wọ́n ti ń pín kú ní ìsìn o, ìwọ sì ní kú kàn.
Ikú.
Ẹ Sọlá àti Tọ̀míwá àwọn ń bẹ lọ́sípítù, wọ́n sì ní wọ́n lọ súnmọ́gà, ìwọ ní kú kàn báyìí ní ìsìn o.
Kí ni wọ́n ń ṣe ká tó dé?
Ọ̀rọ̀ kúrò mi nù.
Nígbà wọn ti ń pé kú, ṣé bóyá kó ti kan rú wọ, ṣé bóyá dàgbà jà wọn mọ ẹ lọ, ó sì fi kú ságbà wọn. Wo èmi ẹ ṣe next coffee ọ̀gá o.
Ẹ mọ wo lórí burúkú tí irun ẹ dàbí kankan tó fi ń fa bọ́ èmi ní kémi.
Yes.
Ó fáì rárá jẹ tó téèyàn bá rójú rẹ ó dàbí ọ̀pẹ òyìnbó pineapple. Tí bá ti wojú rẹ báyìí ọ̀pẹ òyìnbó ni mo ń rí. Jẹ tán jẹ tán olórí burúkú ọlọ́ọ̀ṣẹ́ olóhùn ṣe nurse of king ìwọ kọ́ lọ́wọ́ àwọn àbí wọ́n kọ́ ni ọlọ́wọ́ òsì wọn olórí burúkú. Ìwọ àti ta ni ìwọ tó ti jẹ tán láti jẹ rin.
Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn.
Ah, Jonas.
Ẹ ká sọ.
Jọ níbo ni ladies ward wà?
Ah, tẹ́ bá ti gòkè sá.
Okay.
Ẹ turn right. The next door by your left.
Ó ṣe, thank you.
Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah.
Pẹ̀lẹ́.
Ọgbọ́n ọlọ́gbọ́n ni kò jẹ́ ká pé àgbà níwèrè, àgbà tó yẹ sí kòtò ó fi kára ayé lọ́gbọ́n. Àní ẹ wá gba ìmọ̀ràn, yẹ ìmọ̀ràn ní ẹgbà, ṣùgbọ́n bẹ́ẹ̀ tó
Daddy, kí ló wá dé tó ṣe máa yẹn fún mi?
ẹ kíyèsí, ẹ kíyèsí.
Sorry. Kò sí bí èèyàn ṣe lè sùn sùn tó kó má lálẹ́. Kò dé sí bí ìwọ̀ èèyàn ṣe lè burú tó náà kó má níbi tó dá sí. Sí tílé bá dá, gbogbo wa la máa ṣe kà. Torí ẹni tá àṣírí ẹ̀ bò tó rí bá bò àṣírí ẹ̀, ẹni tára yìí máa pè léèyàn gidi nìyẹn. Now, the thing is, gbogbo tó ti ṣẹlẹ̀ yìí, mi fẹ́ kó máa fojú ẹ̀ wò mọ́ mi bíi pé bóyá èèyàn burúkú ni.
Ṣé mummy ló dá iṣẹ́ wọn jẹ́? Àbẹ́yìn náà mo pẹ́.
Bá ní mo mọ̀ ń pa ẹ̀, òótọ́ ni mo sọ. Yes. But you see, kì í ṣe pé àmọ́ mọ̀ ṣe tá a ṣe. Sórí kí ni tá a ṣe á fi ra ẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀ padà ni.
Ẹ dẹ̀ ti sọ fún mi, Daddy. Ẹ ti sọ fún mi.
Ilé wa, ojú ò lè sọ̀rí ata. Bẹ́ẹ̀ ni ìpàkọ́ pàkórí kò fẹ́ràn kò mọ̀. Ṣé oríṣi abẹ tó ṣe fún ẹ kò lè bá ẹni tó ń ronú ṣọ̀rẹ́ ẹ̀? Mo dẹ̀ wọ́n pé kò sí bí.
Gbọ́, ṣùgbọ́n ẹ má sunkún mọ́. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ìdáláyé, ká ṣáà máa dúpẹ́ ni. Àbí kí lójú òrìrì tá à ń pé kérò ìyá wa wò. Ayé yìí la wà tí a lè fọ́nkọ lọ́rùn pa lójú ìyàwó ẹ̀. Ayé yìí dẹ̀ la wà tí bàbá mú ọmọ méjèèje tó bí ṣẹ́ṣó lọ́jọ́ kan ṣoṣo. A ti rí ọkùnrin tó nífẹ̀ẹ́ àfẹ́sọ́nà ẹ̀ bí ojú. Àfẹ́sọ́nà ẹ̀ dẹ̀ wò ó sùsùsùsù, ó fata sí lójú.
Ṣérù yẹn wà dá? Ṣérù kan yẹn bẹ́ẹ̀ lójú ṣó dáa kéèyàn fọkàn tán yàn kó dẹ̀ já yàn kulẹ̀? Kéèyàn gbé gbogbo àlè yàn kó dẹ̀ já yàn kulẹ̀.
Àbẹ̀ní, Àbẹ̀ní, orí mi tó bá wà mí lè dáríjì ẹ́, mi lè dáríjì ẹ́ o. Ok, kí làbẹ̀ní yẹn ṣe fún yín gangan?
Kọ́rọ̀ mi lè yẹ. Kàgbà pé wọ́n làbẹ́ ni. Ọjọ́ kan wà tẹ̀lé mi.
Hello, baby. Bó ló wà? Ah. Máa bọ̀ nílé, máa bọ̀ nílé, àá wà lọ́nà. Ọmọdé. Tí rí o.
Hospital. Ẹ̀yin obìnrin burú o. Obìnrin dájú. Sórí ìjọ tó bí yín, ìjọ kejì ẹ̀ náà bí èṣù obìnrin ẹ̀ jẹ́ èṣù lọ.
Ohun tábẹ̀ ní ẹ̀ ṣe burú lóòótọ́ o. Ó bẹnu àtẹ́ lu àwọn obìnrin lára. Tèmi bá mọ̀ pé irú sítórì tẹ́ fẹ́ sọ kalẹ̀ lélẹ̀, mi ní jẹ́ kẹ́ fi mí wé rárá. Nítorí ọ̀nà Ìlaró ó yàtọ̀ sí ọ̀nà Ìlọrin. Ọ̀nà Abẹ́òkúta ó dẹ̀ jìnnà sí ọ̀nà orí òkúta. Ìwà èmi àti Àbẹ̀ní yẹn ó jìnnà síra wọn gidi gan-an. Ṣé wàá rí nǹkan tẹ́ sọ nípa obìnrin lèṣù? Mo gbọ́ o, mo dẹ̀ gbà nítorí nǹkan tóbìnrin ti fojú yín rí. Ṣùgbọ́n ní tèmi o, ọkùnrin gbọ́ngàn lèṣù.
Kí ló dé? Kí ló rí tó sọ bẹ́ẹ̀?
Mo ní ẹ̀gbọ́n mi, Ṣọlá ló ń jẹ́.
Kí lẹ́yìn méjèèjì ń ṣe ń bíbá?
Méjì wá kan, wọ́n ń fọ̀rọ̀ jẹ mi tó rọrọ̀.
Ẹ̀ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. At this hour of the day, 2 a.m., tó yẹ kẹ́yìn méjèèjì máa sùn lọ́wọ́. Ìwọ ń tiẹ̀, o ò nífẹ̀ẹ́ ara ẹ rárá. Ṣó ti gbọ́?
Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé.
Bóyá ẹ̀yin ẹ jọ̀ọ́ ẹ dìde, ẹ máa lọ sí wọ́ọ̀dù yín.
Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé.
So, Tomiwa, nítorí test tó sọ pé onílé ni mo ṣe fẹ́ discharge ẹ.
Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba
So take note all the warnings I gave you. Bí mo ṣe ní kó lògùn yẹn exactly bẹ́ẹ̀ náà ni kò ṣe lò. Má take overdose o. And àwọn nǹkan tí mo ní kó abstain from, abstain from them. Àwọn tí mo ní kó máa ṣe, máa ṣe, and you be fine. Is that taken?
Ẹ dákun dókítà, ṣé wọ́n lè jẹun?
Ah ah, kì í ṣe bí tó ń jẹ, ó lè jẹun dáadáa, but òun mọ nǹkan tó yẹ kó jẹ, ó dẹ̀ mọ èyí tí ò yẹ kó jẹ, and you be fine, eh? So all the best in your test, eh?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, nǹkan tó bá gbà ni màá fi fún un. Mi ò lè afford láti gbé kọ́ọ̀sì yẹn. Ha, irọ́ o. Ha, kí ló gbà yìí?
Dérayọ̀, Dérayọ̀, ó tún fẹ́ lọ fìdí gba mark.
Hey.
Òun ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ Dérayọ̀.
Ta ló sọ yẹn fún ẹ? Mi ò fìdí gba mark o.
Mo fìdí gba mark.
Mo ń kàwé ni.
Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ Dérayọ̀, mo mọ̀ ẹ́, ó tí ì kàwé.
Báwo ló ṣe mọ̀?
Àsìkò tó fi ń ṣeré ó ti pọ̀jù àsìkò tó fi ń kàwé lọ. Ó dẹ̀ face studies ẹ̀ torí Ọlọ́run.
Ẹ̀ẹ́n.
Ṣé ṣe nǹkan tó ń ṣe yìí mo fẹ́ lọ máa bá lecturer sùn àbí?
Mi ò bá lecturer sùn, mo máa pass ni.
Ẹ̀yin girls, ṣe wà okay? What's up?
Ah, what's up now? I try to okay, how now?
No wahala, everything go prem. Ṣe bọ́ọ̀là náà ni.
Ọlá ọlá ni.
Anyways, èmi fẹ́ lọ wo performance àwọn theatre students, stage performance wọn.
Okay, all right, I'm join then.
I dey expect now.
All right now.
Later.
Ìmọ̀ pé time ti lọ báyìí ṣá.
Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé.
Hello, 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 Déṣílé. Ibo lo wà?
Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn.
Oh, okay, department mi. Okay. But ó ṣe wá bá mi ní abẹ́ igi tó ti wá bá mi lálẹ́ ọjọ́ yẹn.
Oh, yeah.
Yeah, tó close to department mi yẹn. Yes.
Okay.
Àwọn lordship ti fi rà.
Kí ló kún ẹ̀? Gbé borùn, má fi lọ̀ mí dá sí.
Ṣé bí mo gbọ́ tó ń sọ ni?
Face your books, má face business mi. Kò ní mind business ẹ̀, kò ní kàwé ẹ̀.
Ṣé ìwọ ní kàwé tiẹ̀?
What's up?
Ṣé kò yẹ kí bèrè?
Alpha. Má bínú jọ. Sorry, lórí daddy in chamber.
Ẹ̀hẹ́, mo ṣáà ń wò pẹ́.
Alpha.
No wonder, fine.
Mi ò lie. What's up? Kí ló ṣẹlẹ̀?
Well, okay.
Èmi tí ń sọ pa máa lọ ẹni.
Ah, mi ní lè bẹ̀ lọ mọ́ o.
Kí ló dé?
Mo fẹ́ lọ fún performance kan ní theatre department by 7 p.m.
Ah, okay, ẹ jọ ń lọ àbí?
Yeah.
No problem now, a jọ lọ together.
Okay.
That's no big deal.
Let's go.
Ṣé kí n tẹ̀lé?
No, jalo, jalo, jalo. Jalo, let's go. Time wọn fẹ́ bẹ̀rẹ̀ kí ni sọ?
7 ló yẹ kó bẹ̀rẹ̀ o, but mi ò mọ̀ why tí wọ́n delay lẹ́nu.
Okay. Yeah, that reminds me. O fẹ́ sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ Ṣọlá fún mi the other time. Ìgbà tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ṣé, can you tell me now?
Kékeré ni àwọn òbí mi ti kú.
Oh, sorry. Sorry dear.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n dádì mi dẹ̀ ni mo gbé dàgbà.
Okay.
Wọ́n dẹ̀ bí ọmọ méjì.
All right.
Brother Ṣọlá àti Sister Dárasími.
No. Okay. Okay.
Kí àlàyé mi bá lè yé dáadáa.
Yeah.
Ká sọ pé ìwọ Déṣílé ni Brother Ṣọlá.
Okay.
Ó wá di ìrọ̀lẹ́ ọjọ́ kan. Bọ̀dá mi, báwo lẹ wọlé ẹ̀dẹ̀ ti dẹ́rù bàtà?
Ah, Tọ́wá. Tọ́wá. Ah, sexy lady tó ń rédí. Wá, ṣó máa rèdí yẹn fún mi sí?
Bọ̀dá mi, iṣẹ́ ti lọ mọ tí ń bi tẹ́ lọ ni. Ah, èwo léré kéré òṣì.
Wá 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 wá, ìyá mi, ó ní ṣọ́ọ̀tì bíi February o. Ah, àwọn oṣù February kì í pé bó ṣe wà ẹ́ mo ṣe ń wọ ẹ́, ó máa máa jèrè bíi March tó máa ń lé ogún ẹ̀ tí jẹ́ ń dé sàlẹ̀.
Ìsàlẹ̀ mo lẹ̀ sọ, máa pe mọ́mì sí yín o.
Tọ́lúwa, èmi, kí ló tó fẹ́ máa tilẹ̀ tilẹ̀ bẹ́ẹ̀? Àwọn ọmọ ṣe ń wọ ẹ, máa ṣílẹ̀ ṣílẹ̀ yóò wọ́ ọ̀dẹ̀. Wá oyè ní àánú àsìkò spider web ti aláǹtakùn ti ṣe jẹ́ ń kí.
Máa pariwo, máa pa gbogbo ilé ló máa pa.
Wá ó ti ó.
Look, ó ń sàṣẹ ẹni àbó ń sàṣẹ rẹ. Ohun tí yóò ní àbí akọ̀wèrè ń ṣe é. Torí fún nǹkan tó dánwò yìí, ní tí mo máa ṣe fún ẹ, ọkọ ẹ ò ní gbé.
Kí ló dé tẹ̀ ń kọ́ ọmọ láyà jẹ́ bàbá Ṣọlá? Ẹ ṣe sùúrù gan nípa nǹkan tó wà nílẹ̀ yìí o. Ẹ má jẹ́ àjòyè aláìmọ̀ yìí tó kàn tó ń dáná nílé pákó. Ihun tó bá ń ṣẹlẹ̀ gangan ni kẹjẹ́ ká mọ̀. Bóyá ká wá bẹ́ẹ̀ ṣe máa gbé ìdí ọtí lọ sọ́spítù kọ́ tìrìtì ẹ̀. Kí ló dé tó bá amúnibúni ni ẹran bí yẹ? Ṣé ó yẹ kó ní gbogbo obìnrin tó wà níta kó má wọ àwọn obìnrin tó dọ́ṣọ̀ tó yẹ pé jálajàla ló lọ́ṣẹ̀? Ẹgbẹ́ pé ṣe ló máa seduce ọmọ mi nínú ilé, ó provoke ọmọ ẹ máa wọ ṣòṣì aṣọ ìrani tọmọbìnrin ò gbọdọ̀ wọ̀. Tó bá yẹ kí wàhálà ṣẹlẹ̀ nínú ilé mi, ń ti máa fojú ẹ rí, àrí àkọ́.
Can you hear that? Tó ń sọ fún mi pé orí mi ò pé nìyẹn. Mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe. Ẹ́ Ṣọlá, Ṣọlá, ọkọ mi, Ṣọlá, Ṣọlá, kí ló jẹ? Ṣọlá, Ṣọlá, kí ló ṣe? Obìnrin náà kọ́ ọmọbìnrin, obìnrin, sọ̀rọ̀ ẹnu lẹ́yìn tí a bá pọ̀, obìnrin sọ̀rọ̀, wọ́n Ṣọlá, Ṣọlá, obìnrin, wọ́n Ṣọlá.
Ìgbà tí wọ́n máa fi gbé Bọ̀dà Ṣọlá dé hospital, àyẹ̀wò àwọn dókítà fi yé wa wípé wọ́n ní kidney problem. For 2 months, wọn ò rí donor fún wọn. Ó wá dalẹ́ ọjọ́ kan.
Ó sùn, ò ń kàwé, àwọn tó kù ti gbẹ́nu kalẹ̀, wọ́n ti sùn. Ṣé tó bá pẹ́ báyìí ló ṣe ń ṣe lójoojúmọ́, èmi àti oníjà mi ní máa bínú sí ẹ. Ìgbà tèmi náà bímọ tèmi, jọ mí lójú gan lénìí. Ṣọṣà orí ka díẹ̀, ó dẹ̀ yí ẹ. Keep it up, ṣùgbọ́n I'm so happy fún èyí tó wá ṣe èyí tó ṣe yìí. Mo jẹ́ ní gift. Yes, o deserve it. Gift wo ló máa fẹ́ o? Màá surprise ẹ ẹlẹ́dẹ̀. Oh, why not have this? Kí ló dé? For being a good girl.
Ẹ ṣé mà.
Ṣé my dear? Mú à. Ẹlẹ́ but má jẹ́ owó apẹ́ kó tó wọlé o, torí ìwé kíkà lálẹ́ kò fi bẹ́ẹ̀ dá fojú. Ṣùgbọ́n dẹ̀.
Àní ẹ wá gba ìmọ̀ràn. Ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ọgbọ́n ọlọ́gbọ́n ní kò jẹ́ ká pé àgbà ní wèrè. Ọgbọ́n ọlọ́gbọ́n.
Ohun tí mo rántí mọ́ nìyẹn o. Nígbà tí mo máa fi jí lọ́jọ́ kejì tí mo ti regain strength mi, hospital mo ti bára mi.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti yọ kidney mi kan fún Brother Ṣọlá.
What? Jesus. Oh no, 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 this is pathetic. This is pathetic. This is pathetic. Ó lè ṣe bẹ́yẹn sí ẹ náà, ó deserve it. I talk to my dad about this. Ó ní láti sún àwọn people yìí mẹ́. Tomiwa, Tomiwa, see, nǹkan tó ṣe yìí ò make sense.
Déṣílé, Déṣílé.
No, listen, listen, listen. Oh, ó dà pé o mọ enormity of what has happened to you. Eh? Apart from physical assault, hmm? Wọ́n tún infringe lórí right they didn't even seek your consent about this. It's so nice.
Déṣílé, má jẹ́ kí nǹkan tí mo sọ yìí bà mood ẹ jẹ́ o.
Tomiwa, you need to sue these people.
Jẹ́ ká enjoy play tàwa wò.
I'm not even in the mood.
You have to be in the mood.
Mi ò sí mood sẹ́.
Ó máa wà ní mood. A máa wo eré tàwa wò yìí.
Tomiwa kò dáa, àwọn èèyàn.
Gbangba láti ní gẹ́gẹ́ wòlíì adélébọ̀ ní gbangba.
Mo kí yín lọ́mọ kékeré, mo kí yín lágbà, mo kí oyún inú, mo ní mo kí àṣẹ ẹ̀dí. Eré náà tẹ́ ti ń farabalẹ̀ fún látàárọ̀ tí àkọlé rẹ̀ ń jẹ́ Ìmọ̀ràn. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá wa ká lọ. Àyàndí méjì ẹ̀rúbà kan. Gbé òkè. Ìyá yẹ́rìyẹ́, ìyá yẹ́rìyẹ́ o, bẹ́ẹ̀ bá ti ń gbọ́ lùkẹ́ mú yó.
Lágàyé o, lágàyé ọ̀sìn mọ́lẹ̀. Kò tó sàtọ́lẹ̀ bẹ́ẹ̀ ti tó ògùn báwo. Ògùn ní gbalé, ògùn ní gbọ̀nà. Bó sì wú lágàyé àti gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni. Ẹ̀bẹ̀ là ń bá láwùrà bí kí lágàyé mọ̀ ṣe gbalé bàbá wa lọ́wọ́ wa. Ẹyẹlẹgbẹ́ mi o, alẹ́yẹlẹgbẹ́ mi o, mo náà gbèrànlẹ̀ àbẹ́ gbèrànlẹ̀, ẹ gbèrànlẹ̀ àbẹ́ gbèrànlẹ̀. Ogun mama já ní soso, ogun mama já ní soso. Ẹni wọ́n soso wá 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 ní soso.
Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, mo ní ẹ wá gba ìmọ̀ràn. Oh, yeah. Ẹ wá gba ìmọ̀ràn, ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn.
Ìwọ Bígì, ó mọ máa ya fọ́tò kiri. Ọlọ́run má jẹ́ kó ya wèrè bí tó ti ń ya fọ́tò olùyà.
Are you a learner? Tójú bá rí nǹkan tó dáa, ó máa ń yà ni.
Ṣọlá, no, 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 no. Ah, kí leléyìí náà, ó tí ń pọ̀ jù náà. Ah, ó dẹ̀ mọ̀ kán wọ́n ṣẹ̀ṣẹ̀ discharge ẹ̀ ní mi ò like ẹ o.
Hello, àbúrò ẹ̀, ṣé tó bá ṣẹ̀ṣẹ̀ discharge mi ní hospital, ṣé ìyẹn sọ pé kémi náà discharge ọtí ni? And you know, liquor is the love of my life.
I know, but this has to do with your health. Nǹkan tí mo ṣe ń pariwo
Oh, I don hear. Mo ti gbọ́, mo ti gbọ́ nǹkan tó ń sọ.
Ṣọlá, gbọ́ nǹkan tábúrò ẹ̀ sọ fún ẹ. Ọtí tó mu yẹn ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Ẹ gbọ́ Patrice.
Well, anyway, mo fẹ́ máa lọ kí n lè lọ bẹ́ẹ̀ gbé ọmọ yẹn wá.
Ṣé o ti yẹ kó yé wípé ó ń tẹ̀lé mi lọ sótẹ̀?
Of course, ó mọ̀ náà. Ṣé nígbà tí ń ṣe ṣọ́ọ̀ṣì ló ń lọ ni? Ìwọ kan fọ́ ni.
Kò sí wọlé, but sinmi, tí ọmọ yẹn ò bá kí n ṣe full option, máa bá ẹ jà o. Sinmi, máa bá ẹ jà o. Mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀, but Má jẹ́ kí inú bí mi o.
Ẹ̀gbọ́n mi, ó má mọ nǹkan tó fẹ́. Tó bá rí ọmọ yẹn, bá full option ni. Tó bá kọ́ rí back as well náà, ó máa dín. Tó bá rí double point ẹ̀, ah, ìyẹn sick.
Figure eight.
Ẹ̀gbọ́n, tó bá wọlé, yéè, factory fitted AC ni, Ọlọ́run. Kí ló ń ṣe ayé ìlẹ́nà?
Wo, gbogbo dialogue yẹn ṣe kiri, gbogbo dialogue yẹn ti tó. Wo, action. Jọjọjọ, action.
Bọ́ mọ action ni. Action ni.
Oya,
Action speaks louder than voice.
Action.
Bẹ́ẹ̀ ni, mo ń bọ̀.
Oya, jẹ́ kó yé o. Ní ti bẹ́ẹ̀ náà lò.
Hello there. Yeah, what's up? I must one compound already. Must park in some. Ah, okay. Okay. Okay, one not one tell you. Okay, cool. No wahala, I'm going. I'll just do. Hey, don't worry. I'll chill. I'll chill. I'll chill. I'll chill for you to come. All right, there. Later. From really o máa tún dùn yàtọ̀ ní ọ̀sán yìí.
Mo lè páàkì ẹran.
Ah, Ah, yeah.
Ṣe mí lóge.
After you there. What's up now?
Kí lẹ̀ ń ṣe school wa?
Ta ni ọkùnrin tẹ́jọ wọlé?
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀?
Ẹ, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ ni? Ọ̀rẹ́ ẹ ni? Sórí ẹ pé ṣá. So ìranù tó máa ń ṣe ní school lélẹ́yìí. Kí ni dáàdì sọ fún ẹ? Wọn ní kó má máa tẹ̀lé ọkùnrin mọ́. Àbí? Ẹ́ o tẹ̀lé ọkùnrin tó ta wá làwọn. Bro, kí lẹ̀ ń ṣe pẹ̀lú àbúrò mi?
She's my girlfriend.
She's your girlfriend.
Yeah.
Yeah? You hear that? Ṣùgbọ́n, wọ́n parọ́ fún mi àbí? Wọ́n ní girlfriend ò ní ẹ́. Wọ́n parọ́ fún mi àbí? Wọ́n parọ́ fún mi.
Kí ló dé?
Wo, ní ilé ayé ẹ̀, ní ìjọ tí mo bá tún rí ẹ pẹ̀lú àbúrò mi, ìjọ tí mo bá tún rí ẹ pẹ̀lú àbúrò mi, ẹ ojú ò tiẹ̀ tiẹ̀, ò ń tẹ̀lé irú ọmọ ilé, ò ń tẹ̀lé káàkiri. O tún lẹ́nu láti máa sọ pé, o tún ní guts láti máa sọ fún mi pé ẹ she's my girlfriend, she's my girlfriend. Sórí ẹ pé ṣá, ìjọ tí mo bá fẹ́ bá rí ẹ, àbí mo bá lọ gbọ́ ikú yóò tún tẹ̀lé ọmọ yìí kiri. Wo, o risk life ẹ. Mi kì í sọ̀rọ̀ púpọ̀, mi kì í sọ̀rọ̀, mi mọ bó ṣe máa ń pariwo gan. But inú ń bí mi. Bí mo ṣe ń wú ẹ, inú ń bí mi. Mi ì dẹ̀ fẹ́ rí ẹ mọ́, mi ì dẹ̀ fẹ́ pàdé ẹ for life, mi ì dẹ̀ rí ẹ. Ìgbésí ayé mi gan, mi ì dẹ̀ fẹ́ rí ẹ. Oya, leave this place. I said, leave this place.
Ah, ṣé tí ẹ dín ní wọ́n ní kó jáde, jáde síta.
Where are you going? Where are you going? Have your seat here. Where are you going? You want to follow him? Are you crazy? Are you mad? Are you out of your senses?
Ọmọ Ṣọlá, she's not a baby now.
Abeg. Abeg. Mo kì í sọ̀rọ̀, please.
Ṣé téèyàn bá tiẹ̀ máa ní boyfriend, irú bọ̀bọ́ yẹn ni?
You see?
Bọ̀bọ́ yẹn.
Hello, Bama. Wá wá bí báyìí. Fún ní malt. Lọ malt fún.
Ẹ wá gba
Come on, open it, idiot.
Ẹ wá gba ìmọ̀ràn, ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn.
Hello. Take your
Ẹ wá gba ìmọ̀ràn. Mo ní ẹ wá gba ìmọ̀ràn.
Take your malt. Mo ní kó gbé malt ẹ̀.
Ẹ wá gba ìmọ̀ràn. Ẹ wá gba ìmọ̀ràn. Ìmọ̀ràn mi rèé. Àní ẹ wá gba ìmọ̀ràn.
Times also.
Kí ló ṣẹlẹ̀?
I'm supposed to see a friend tonight. I don't know. Tomiwa. Àná yẹn tí Ṣọlá separate wa ní canteen. There's a lady in ta tó kí ká tó wọlé yẹn tó pupa báyìí tó tẹ̀ fún.
Sister Darasimi.
Darasimi Abeni.
Yeah, ẹni tí wọ́n bí lé Brother Ṣọlá nìyẹn.
You serious?
I'm serious. Ẹ̀gbọ́n mi ni. Ṣé o mọ̀ rí ni?
Story Abeni tí mo sọ fún ẹ lọ́sọ̀tún. That's her.
Àǹtí Darasimi.
It's okay. It's okay. Okay, yeah. That's it. Thanks. Sure.
Yeah. You feel comfortable, ṣùgbọ́n. I'm coming.
Sure. Abeni.
What? Kí ló ń bẹ̀ ní mi fún? At least èmi ṣàkọlù wá wá. Ó dẹ̀ ti gbé oúnjẹ ọmọ, ó ti gbé fájá jẹ.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
So stop Abeni mi.
Abeni, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi ṣàkọ́ mo fà tá a fi break up now.
Ó dé sílẹ̀, àṣìṣe òkú àgbà. Tí òun bá dẹ̀ ti ṣàṣìṣe, bó ṣe máa ṣàtúnṣe lókun. Fine, mo mọ̀ pé mo ṣàṣìṣe, but kí ló tó fún mi ní chance láti explain ara mi kí n lè tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀? And the next thing for you to do was kó wá toast younger sister mi.
Oh, no, mi tí bá sọ̀rọ̀ kan. No, serious, I've not said anything to her. Abeni, ìfẹ́ ṣì wà lọ́kàn mi. Kò dẹ̀ síbi tí mo lọ, ìfẹ́ yẹn máa tẹ̀lé mi kiri báyìí ni. Ó dẹ̀ mọ̀ pábùkẹ́ mi, gbogbo ìgbà yẹn máa ń tẹ̀lé mi.
Ìwọ jábùkẹ́ mi.
Abeni, okay, tó bá ti promise mi pé òun ní ṣe bó ṣe ṣe the other time yẹn, màá gbà ìpadà sí life mi.
Promise. Ṣe lè ṣe èmi náà love ẹ, but okay, mo promise ìgbà ò ní ṣe lẹ́mọ̀.
Come. Abeni, come. Now look at me. I love you.
I love you too.
Kiss me.
Stop.
Súnmọ́ mi, ó ti pẹ́.
Kai.
Ó ti pẹ́ gan-an. Ṣùgbọ́n mo miss ẹ. Can I get a kiss at least? Kiss me now. Ó ti pẹ́.
Hello, baby. Mo wà okay, mo wà okay. But kí ló dé tó pè mí látàárọ̀? Ah, ìyẹn mà ti pẹ́. Like over 3 hours ago. Mo mọ̀ pé mo fẹ́ máa gbóhùn ẹ̀ lójoojúmọ́ ní every minute, every second. Ah, ìfẹ́ tó wúwo ni. Tó wúwo ju irin lọ. Ìwọ náà mọ̀. Mo mọ̀ pé ìfẹ́ ta ní síra wa, ìfẹ́ tí ò lẹ́tàn rárá ni. Ṣé wàá okay? Eh.
Ó ní kó lórí burúkú ọmọ nìwọ yìí. Ah, Tọ̀míwá, ìfẹ́ lẹ́nu ẹ̀. Ẹ gbà mí. Ńlá ńlá lọmọ abuké ń dá. Ó ń pariwo ìyá mo fẹ́ mọ̀. Ó fún mi ń ṣíkó. Àánú ẹ̀ ṣe mí. Súnmọ́ bí. Súnmọ́ bí. Ó gbọ́ mi. Mo ní òsúnmọ́.
Etí ẹ̀ mélòó wọ kí ni wọ́n? Ó ti bẹ̀rẹ̀ sí ń ṣèṣekúṣe, ó ti ń ṣèṣekúṣe káàkiri. Àánú ẹ̀ ṣe mí. Jẹ́ ẹ sọ fún ẹ, tó bá kó éèdì wá sínú ilé yìí, ah, wo tí èdì bá fi lè dì ẹ́ tó kó éèdì wá sínú ilé yìí, a máa dẹ́nu bí omi ìṣanwọ́ ni.
Ọ̀rẹ́ mi lásán ni.
Ọ̀rẹ́ lásán, òun ló ń polówó ìfẹ́ fún lórí fóònù, àbí bẹ́ẹ̀ kọ́? Wá wá wá, àbí o ti tajà ìsàlẹ̀ fún? Àánú ìwọ ọmọ yìí ṣe mí. Àtò ẹ ti wọ, wọn á fún ẹ tán. Ara ẹ̀ á kọ̀, ojú àwa là, wàá mọ̀ páyé yóò pé méjì. Ìwọ kìíní kíní burúkú yìí. Ààrẹ rè ó ti tán. Kò síbi téèyàn máa lò lára ẹ̀, á dẹ̀ máa ṣẹ̀. Èrò ojú ẹ̀ wòǹkòwòǹkò bójú ẹ̀ ṣe ń ṣáná bíi kìnní. Èmi ni máa nù ẹ́, máa fọwọ́ mi kùn, ó wá kú sí mi lọ́wọ́.
Ìwọ lọkàn mi yàn títí ọjọ́ ayé mi. Olólùfẹ́, olólùfẹ́, ìwọ lọkàn mi yàn títí ọjọ́ ayé mi. Mo gòkè gógóró, mo gòkè gógóró, mo rí pẹ̀tẹ́lẹ̀, mo rí pẹ̀tẹ́lẹ̀, ìjì lọ́tún àtòsí. Mi ò mọ̀, mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Mi ò mọ̀. Pélédùwà ti ṣètò ẹni bí ọkàn mi. Pé kí n lè rí ẹni bí ọkàn mi. Ìwọ lọ́kàn mi yàn. Títí ayé mi, ìwọ ni màá bá lọ.
Hello there. Báwo ni? How far? Bọ́lá. Ah, okay, o ti débẹ̀. Okay.
Ìwọ lọ́kàn mi fẹ́ ọ, ẹni bí ọkàn mi.
Okay, don't worry, I'll be with you in a jiffy, okay?
Olólùfẹ́ mi o.
Nínú màá kàn sáré wọlé sí máa change, alright? Alright, love. Love you, darling. Alright, I'll be back.
This I love you. I love you. This I love you. I love you.
Ọmọ, ọmọ, jáde, ìyẹn jókòó. Jókòó. Bàbá. Ta ló ń jẹ́ Désílé?
Sir.
Ta ló ń jẹ́ Désílé?
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ ni, àfẹ́sọ́nà ẹ ni. Ọmọdé, èmi tí mo ní mi gbọ́dọ̀ rí ọkùnrin pẹ̀lú ẹ̀, mo mọ ohun tí mò ń ṣe. Ojú ló ń kán owó tó sọnù. Níjọ́ wo ni níná ò ní kàn? Wo erùpẹ̀ tó kó sínú ẹyinjú, ojú ń kùn náà ni o. Because àtẹyinjú àti gbogbo ara, ṣebí erùpẹ̀ ló ní wọ́n níkẹyìn. Nǹkan jú lábẹ́ igbó náà.
Abo ẹ láhùn o. Tọ́bẹ̀ bá dẹ̀ wá tutù tán, ahọ́n wo ló fẹ́ fi jata? Ẹ́?
Daddy, kí ló dé tẹ́ kí n fẹ́ rọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́ mi rárá? At least àǹtí dára sí mi, wọn ò tí dàgbà tó mi tí ọkùnrin ti ń wá wọn wálé.
Ọmọdé ló ń ṣe ẹ́. Gbọ́n mi, ọmọ kékeré ṣe omijé nímú òpọ̀nla. Ará oko ó fọwọ́ nu tiẹ̀ báyìí, ó tún wá fọwọ́ yẹn ó fi nu aṣọ. Ṣùgbọ́n ẹni tó lajú tó lóye, ó mú handkerchief péńpé, ó fi nù ú, ó tún kà, ó tún rọra fi sápò. Sórí ìrònú oníkálukú yàtọ̀, kò papọ̀ o, kò papọ̀ o. Ọgbọ́n dẹ̀ wà nù kan jù kan lọ. Dára sí mi, ó ti ya nǹkan tó fẹ́ yà. Ìwọ ni kò má yọ ọmọ burúkú sí mi lọ́wọ́.
But Daddy, ẹ̀yin náà mọ̀ pé mi ò ṣọmọ ọkọ mọ́. Désílé nífẹ̀ẹ́ mi. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
That's all. Okay. Tákì bẹ́ẹ̀ ni. Wàá fún mi ní details ọmọdékùnrin yẹn. Okay? Mo fẹ́ kàn lọ ṣèwádìí ẹ̀ wò. Irú ọmọ wo ló jẹ́? Àfẹ́ kó kó sọ́wọ́ kọ́wọ́ ni. Bí nǹkan tá à ń sọ tí kò yẹ nìyẹn. Tó bá lọ bọ́ sọ́wọ́ ọkùnrin tí ò dá nísìn, wọ́n á ní kí là ń wò.
Thank you, sir.
Oh, thank you, sir. Ó èmi jáde lọ tẹ́lẹ̀ ni. So kò wá lọ́wọ́. Ilẹ̀kùn lójú sílẹ̀ o. All right.
Ìpínlẹ̀ ìwọ nìkan ló lè lá àgbá. Ah, ẹ̀yìn Sọlá, dákun jẹ́ n rí ọ. Dára, ìwọ náà wà jẹ́ n rí ọ. Ìwọ náà wà, dákun jẹ́ n rí ọ.
Are you joking? Are you for real? Ó já wèrè ni, kò ṣe é ni, ó sick ni, èmi àtàwọn class ni, ṣàwọn category ni. Ah, imagine how many times mo ti sọ fún ẹ pé kò yẹ máa pè mí lórúkọ mọ́.
Take it easy now.
No, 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 Ṣọlá, stay out of this. Eh? O tún wà láìní òun pẹ́ ẹ̀gbọ́n mi lórúkọ. Ah, ah, ṣé are you sick? Are you not?
Ah, ẹsẹ̀ south o, Yorùbá lè mímí ṣe wọ́n là.
Eh, eh, East Coast ni, ọ̀dẹ̀. Please, can we go?
No, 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 no. Let him talk. Jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ẹ kí ni problem ẹ?
Ẹ má bínú. Ẹ Sọlá, ẹ sorry, bọ̀dá Sọlá, ẹ mo ní problem kékeré kan ni.
Okay, like, are you a Christian or a ṣé Christian ni àbí Muslim?
Both, everything.
Ẹ̀hẹ́n, bọ́lá ń sọ̀rọ̀ náà, Ọlọ́run nìkan ló ń solve problem. Àwọn ò kì í ṣe problem solver. Let's go.
Àmì ìfilẹ̀ jẹ́ kó sọ nǹkan tó kí ni problem tó lò ní.
Ẹ ṣeun, sẹ́rí ẹ problem mi gangan ni pé àti ìlú wa èmi báyàn sọ̀rọ̀ lórí fóònù lọ́wọ́ bí.
Ó wo, listen, kí gangan ló ṣẹlẹ̀? Ṣé mọ́mí ẹ̀ ló kú ni ọ̀dádì ẹ̀ ìyàwó àwọn ọmọ ẹ̀? Wo má lè bẹ bá dádì àti mọ́mí sọ̀rọ̀, but o ò lè ní òdúdú 2 days lọ.
Ọlọ́run ní jẹ́ kí òkú kú fún mi, òkú ó sì kú fún èmi. Ọ̀rọ̀ ilẹ̀ kan ni wọ́n bá mi sọ láti ìlú wa pé ó wà lẹ́gbẹ̀ẹ́ kànáà báyìí. Ibi tí wọ́n ti ń bá mi sọ̀rọ̀ pé kí n wàrà ni owó bá tán, mo fẹ́ ra research card ni.
Ẹ mo wà, má bẹ̀rẹ̀ lọ́wọ́.
Irọ́, mo fẹ́ gbowó lọ́wọ́ yín ni.
Ṣé mo sọ fún ẹ pé bọ̀bọ̀, you are sick?
Ṣáwọn náà ra fóònù fún ẹ ni tó wá ní kó ra recharge card fún ẹ? O ní problem lóòótọ́.
Sọ fún ẹ pé kò ní nǹkan tó fẹ́ sọ tó wà reliable. Go go to very ugly, terrible looking thing.
Eh?
Mi ò lè fẹ́ for £1 million. You are ugly. You are naturally ugly. You are naturally endowed with ugliness. Bó ṣe rí, very ugly looking thing, monkey. Àgọ́dẹ tó gbá bá tó. Wọ́n máa fi mọ́tò pa idiot nílé ìjọ.
Lórí burúkú ọmọ òsì. Ọlọ́run ló ní ọmọ jẹ́gbọ̀n ká lóun lẹ̀gbọ́n ni òun ni ó ta lé ìgbẹ́yìn àti ẹ̀gbọ́n tẹ àwọn ọmọ ayálégbé. Èwo tó ní bọ̀dá onígò olórí burúkú tó yẹ pé wọ́n yà òun náà nígò ni ẹni ẹ̀ tá a káàkiri fẹ́mi ló burúkú.
Dúró, ṣé bí ṣe máa yọjú ẹ ládùúgbò lílé wa yìí tí mo ní lè wọlé kó dáa o.
Ìwà ni pẹ̀lú wọn ṣe àbòsí ìwọ gan ti pọ̀ jù láìka àbòsí. Seriously, àwọn ò ń sọ̀rọ̀ àwọn crush ẹ lẹ́ǹkan ẹ̀.
Ìwọ lọ́yọ̀ọ́ lẹ́nu.
What's that? Ṣé ń sọ fún ẹ ojú kan lára tèmi nìyí èyí máa ń wò èmi ò ń ṣe double four lane tèmi BRT things, one liner I ṣe ń lera máa lera even lójú orí street ẹ wá ìfọ ọkùnrin ṣá kí ló ṣe ó fẹ́ súnmọ́ mi wọ́n á gé ẹ létí jẹ́.
Tọ̀míwá. Tọ̀míwá. Mr. Man.
Yeah.
Ṣé bí mo kìlọ̀ fún ẹ?
Pé kí ni?
Mo ní mi fẹ́ rí ẹ pẹ̀lú àbúrò mi mọ́. Àbí o tún wá lórí láyà, o tún wọnú eré mi, tún wọnú eré mi wá. Àbí ara mi ń bínú, ó lọ ń ta umbrella. Àrà tó kálé wọn sọ bẹ́ẹ̀ pé kò lè ká umbrella ẹ̀ lọ.
Orí ẹ̀ ò dá. Kí mo sọ fún orí ẹ̀ ò pé. Kílé tó wá látítìù dùn báyìí. Ṣé mo rá attitude tó ní ṣá? Fún máa attitude, ó máa ń bẹ́ gan. Máa ṣe sùúrù náà. Ẹ́ wọ́n wà bọ́ọ̀lù. Owó jẹ́ kí n rí hàn. Ẹ́ wá. Má rò pé torí pé mo dákẹ́ fún mi all the time. Tòrọ́jọ́ yẹn sin obìnrin sí sọ̀rọ̀ mo kàn ń wọ̀ ẹ̀rọ. Ẹ́ má ṣe sùúrù torí tí n bá bínú, tí n bá bínú tán, tí n bá bínú tán, tí n bá bú àbí tí mo bọ́ fún ẹ, ẹ́ ara ẹ máa kọ̀. Ṣùgbọ́n.
Ọ̀gbẹ́ni wa, èwo ní gbogbo ohun tó ń filẹ̀ ìlú wo náà tiẹ̀ ti dìbò fún ẹ gan?
Ọmọ hang ẹ̀ bí tó wà yẹn, kí ló ń wọ́ọ̀rì ẹ̀? Kí ló dé tí gbogbo yín wá ṣe orí bákan náà tẹ́ ẹ̀kan jọ gbọ́n sọ́wọ́ kan náà, gbogbo yín ìwà yín kàn ṣáà rí bákan, ẹ̀ kàn rí bákan náà, ẹ̀ kàn ń ronú, ẹ̀ dẹ̀ ń wò bí ọ̀dẹ̀. Ibi jẹ́ bí ọjà òyìnbó àti wọ́n ti ń ra nǹkan àbí? Ló sọ fún mi, ṣé bí jẹ́ bí ọjà òyìnbó tí wọ́n ti ń ra nǹkan, ó ṣe lọ́bẹ̀ kó lọ́ ra nǹkan tó fẹ́ rà? Wọ́n sọ̀rọ̀, ìwọ náà sọ.
Ọ̀gá, sọ pé mo sọ fún ẹ last time mo ní tí o bá tún try láti máa tẹ̀lé àbúrò mi tí o dẹ̀yìn lẹ́yìn ẹ̀, kí ni mo sọ fún ẹ?
Pé
Mo ní ẹ̀mí ẹ̀ máa lọ sí i. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ọlọ́run ọba ń gbọ́ fílẹ̀ tó ṣe òní kíje.
Ẹ
Ní tí mo sọ fún ẹ. Hey, Biggie, Biggie.
Àbórí ẹ dàrú.
Bá gbá bọ̀bọ̀ ẹ lójú.
Biggie, Biggie, let's go, let's go, let's go.
Sórí ẹ ò pé ni.
Òní kíje.
Níwọ̀n tó yẹ kí n sùn dádì ẹ, mọ́mí ẹ, ìwọ àtàbúrò ẹ tó yẹ kán karùn orí tiẹ̀ yí ẹ wọn tó máa ṣe nìyẹn, àbí tó gbé mo sọ nǹkan láti jọ á pè ẹ wo bọ́nà ṣe tóbi tó ẹ kẹsẹ̀ yín síbẹ̀ kẹ.
Biggie.
Fuck off! What? Kó má sọ kí ni? Kí má sọ kí ni? Now you should not get me upset. Má yẹ kí n bínú sí ẹ o. Get in the car.
Listen, listen, gbogbo èèyàn ló mọ̀ bí mo ṣe ń ṣe business. Tí n bá ń báyàn ṣe nǹkan pọ̀, olúwẹ̀ láti ní integrity. Torí ibi tá a bá sọ̀rọ̀ sí, ibẹ̀ ni mo láti bá. Ok? Tọ́jà bá ti wà, owó á wà. Ẹ ṣiṣẹ́ mi dáadáa, á dẹ̀ sanwó yìí fún mi. Tí ò bá ti sí ọjà, kò sówó, ọ̀rọ̀ ló máa kú. So that's exactly what I want. Bàbá ti ṣe iṣẹ́ tí mo gbé fún yín, owó yẹn á dẹ̀ jókòó jẹ́. Ok? Tẹ́ bá ti ready kẹ́ jẹ́ kí n mọ̀. Ok then.
Sọlá. Ọjọ́ ṣé mi nìkan ni mo bímọ ní gbogbo tí dókítà ní wọ́n ṣe ọtí lè ti wọ́n fẹ́ pa mí ní abẹ́ mi nìkan ni mo bí. Jẹ́ tán. Jẹ́ tán.
Ìwọ tó o lè dáná lórí igi òro. O lè dáná lórí igi òro. Àní o lè sun iṣu jẹ lórí igi ìrókò. Ọmọ tó bí wá ń kọ́. Ìwọ náà bímọ ṣó bá lè wí pé bẹ́ẹ̀ nu ọmọ ẹran kòkòrò kòkòrò yẹ o kò kàn mí. Kò kàn mí lédè ọmọ tèmi ti dùn. Ó pàkúrọ̀ lójúgùn ọmọ ọlọ́mọ yá rántí pé o ọmọ tìyẹ náà ní orúnkún. Ẹ rárá wá ibi.
Sọ irọ́ ni. Ọtí àmupara yìí náà ló mú un. Ọtí náà ló fa gbogbo kidney problem. Wọ́n tún ṣe transplant fún ẹ. Ó yẹ ọtí yìí mu. Kí irú kí ni gbogbo nonsense nítorí Ọlọ́run ìwọ ọmọ yìí.
Ah, it's okay, you can let the talk. Ah, ẹ má worry, kò ṣe kó ta ní ìdí sí ni ara wọn máa yá. Ah, ṣé fault wọn ni is a man now. Ah, ṣé kó máa rape kiri ni? Àti pé àwọn tí tó ń tà ń sìn, they are fake.
Tí ẹ ló ń sọ yẹn kò tí tó ń sọ yóò ti ewé ìyí tó ń ṣe ẹkọ ló ń ṣe mí báyìí. Ṣé tó bá jẹ́ pé kò dédìí ọtí, ṣé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ìyá wa máa ṣẹlẹ̀?
It's fake ni. I expected you kẹ́ máa bá wọn import ẹ̀, it would be nice. Àmọ́ ló bá ọmọ òṣì tẹ́gbẹ́ tí ẹ̀yà àti dájú gbé wálé, bóyá kí ni òun ló mọ̀ ọmọ nǹkan tó ṣe sí i. Ah, stop, stop blaming, stop it, mommy, please.
Ọlọ́run ṣàkó mi yọ kókó lọ́n kó ẹ yọ kúrò nù eléyìí bóyá wàá yọ tí mu ẹ ṣáàjọ ẹ má pa mí.
It's set up kidney yẹn gan ọmọ nǹkan tó ti ṣe, bóyá wọ́n ti fẹ́ yín jáde or something.
Set up.
Ee, bóyá ó ti fẹ́ yín já kidney yẹn
Gbogbo tó ń ṣe ẹ kọ́ ló ń ṣe mí.
If you want it, don't need this right now, please. Ah, Ebode is fine. Ah, Shola, what's wrong with this one?
Ṣọlá. Ṣọlá. Kí ni Ṣọlá? Ṣọlá. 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 Ṣọlá.
Ṣọlá.
Ṣọlá.
Ah. Ṣọlá. Ṣọlá. Ṣọlá.
Daddy Ṣẹ́fì, kò yẹ ká gba yín láyè láti wọlé rárá, ṣùgbọ́n nítorí ọmọ yín tó jẹ́ la ṣe gba yín láyè kẹ́ wọlé. Ẹ máa lójú ìṣẹ́jú 5 lọ, kẹ̀dẹ̀ má jẹun ṣẹ́gbọ́n.
O ṣe, o ṣe, mo dúpẹ́. Désílé, Désílé, ń bò ló ti korú àgbákò yìí báyìí? Mi ò sì gba ẹjọ́ kankan líle lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àbí ta ni mo ṣẹ̀? Désílé, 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 ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kàpó, kàpó àbí kí ló kàpó, kàpó, wàá jẹ́wọ́ àbò ní jẹ́wọ́. Jẹ́wọ́. Ta ló ń rò ní gangan?
Àbí ò ti bá jẹ́wọ́ lásán.
Jẹ́wọ́.
Ilé àwọn.
Wọ́n ní kò jẹ́wọ́.
Mi ní jẹ́wọ́.
Wọ́n ní kò jẹ́wọ́.
Jẹ́wọ́. Jẹ́wọ́. Jẹ́wọ́. Jẹ́wọ́. Nobody. Jẹ́wọ́. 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 IPO. Ìwọ ni o.
Èmi mo lọ yìí.
Ìwọ ló ní kálọ̀ pàdé sílẹ̀.
Lọ́rọ̀ yìí.
Yẹ́ yẹ́ somebody.
Adéyẹmí Bádéjọ lorúkọ mi, barrister at law, senior advocate of Nigeria for that matter.
You are welcome, sir.
Èmi ní èmi fẹ́ fi ojú kan ẹni tó pa mí lọ́mọ, àwọn ọmọ yín ò jẹ́ kí n rí.
Inú mi tiẹ̀ dùn pé amòfin ni yín, agbófinró dẹ̀ náà lèmi náà. Ẹ tiẹ̀ jókòó.
Mi ò jókòó.
Ẹ jókòó, ọ̀rọ̀ tó bá gborí jókòó jókòó la máa ti yanjú ẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ẹ jókòó.
Very good.
Ẹ jókòó.
Very good. Nílùú tó lọ́ba tó níjòyè, kéèyàn mú ọmọ nìkejì ẹ̀ kó yanjú ẹ̀.
Kí lẹ fẹ́ jẹ́ kí n ṣe fún yín sí?
Mo fẹ́ fi ojú mi kan ẹni tó pa mí ní ọmọ.
Good. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ jókòó, kẹ́ jẹ́ ká fi sùúrù yanjú ẹ̀.
Ẹ ṣe.
Yeah.
Ah! Hey. Hey.
Yeah, corporal.
Adésílé ni ọmọ mi.
Bá mi mú suspect case Désílé yẹn wá right now.
Lọ́yà, ó ti débi. Mo ti ń pè é náà. Mo ti pè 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 pè. Sọ̀rọ̀ ìfá àwọn jẹ́ kí n pè, wọ́n tún gba fóònù mi lọ́wọ́ mi. My constitutional right. Wọ́n tún gba fóònù.
You can imagine, èmi ní mo fẹ́ fojú kan ẹni tó pa mí lọ́mọ, wọn jẹ́ kí n rí tí mo ṣe déwájú DPO nìyẹn. Ẹ ẹ wọ́n ti pa Adésílé, wọ́n ti pa mí lọ́mọ, wọ́n pa Adésílé.
Ọmọ. Wọ́n ní bàbá Adésílé.
Barrister Adéyẹmí Bádéjọ, SAN, ẹni tó rán agbanipa kí wọ́n pa ọmọ yín ló dúró yìí.
Impossible.
Barrister Adéyẹmí Bádéjọ.
Ọ̀rẹ́dọ́lá, Ọ̀rẹ́dọ́lá. Ọ̀rẹ́dọ́lá, ládùúgbò oore tí mo ṣe fún ẹ pé kí tiẹ̀ ó lè dáa, ó sì bà tèmi jẹ́, ó pa mí lọ́mọ kan ṣoṣo.
Èmi kan ni mo pẹ́ lọ́mọ. Oore wo ló ṣe fún mi? Mo ti wà ń bí sin ó ti fẹ́ tó 7 days. Ṣé owó ẹyin mi wo ni? Kí ni mo jẹ, kí ni mo mu o tiẹ̀ bọ́dà?
Ń pẹ́ kó tó rà síbẹ̀ wá pààyàn yìí.
Kémi tó rà síbẹ̀? Èmi? Ah, wo, ṣebí plan rẹ láti ẹ lò àbí wá ní kí là ń sọ gan?
Ah, ẹ wá gbọ́ ohun tọkùnrin yìí ń sọ lẹ́nu. Plan tèmi, èmi á wá bẹ́ẹ̀ ṣe plan wípé kó o pa mí lọ́mọ.
Plan ẹ la lò. Plan ẹ la lò.
Ẹ but chief, ẹ jẹ́ apààyàn ti jàre, ẹ jẹ́ á sọ̀rọ̀ gidi. Ẹ chief, èrò kan ti wá sí mi lọ́kàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, tó lè ṣe láǹfààní gan-an, tí ó sì jẹ́ kí ìjẹ tèmi náà ó pẹ́ lọ́dọ̀ yín. Àbí?
Irú èrò wo ni ẹ?
Ṣé mọ̀ pé ohun tó wà nínú will ni wípé ó dìgbà tí Tọ̀míwá bá lọ́kọ kó tó gba gbogbo àwọn nǹkan ní bàbá ẹ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Àti estate o, àti bank account àti everything.
Yes, bẹ́ẹ̀ni.
Ṣé ó sì tẹ́ ẹ̀yin lọ́rùn bẹ́ẹ̀?
Ẹ máa gbọ́ barrister. Kíta ń lè tẹ́ lọ́rùn. Kí la fẹ́ ṣe sí náà?
Ah, níta ẹ lè ṣe wà dáadáa. Ọ, ńgbà tí ò bá lọ́kọ ńkọ́? Ẹ gbogbo ọ̀nà tó lè gbà lọ́kọ, ẹ̀yin ò ṣẹ́ gidi.
Àwọn ọmọkùnrin ayé ìsìn, wọ́n burú jù bẹ́ẹ̀ lọ. Tẹjúmọ́lá ni wọ́n. Wò kódà tẹjúmọ́wó ni bí wọ́n ṣe wù àwọn rèé.
Èyí tẹ́ ẹ bá rí i tó ranjú kankan mógún ológun nù wọn, ibẹ̀ sì yanjú ẹ̀.
Má mú kó mẹ́.
Ẹ mú kó mẹ́. Ẹ tí ò bá ní jẹ́ ayó, àbùsà tiẹ̀ kún sà ní.
Dé lọ. Èmi ò rò bẹ́ẹ̀ rí.
Ẹ̀yàn bá mọ̀ pé igi ó ń dí mi lọ́nà, èèyàn gé e kúrò ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Èyí ò gé ni o.
Wọ́n ní gbòǹgbò kan ìfọ́ni lépo lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí mo bá tiẹ̀ gbẹ́ ọ léyìn, ṣé mi ló yẹ kó fi jẹ́?
Ẹ jẹ́ mi wá dá ọmọ ẹ̀ mọ̀ ni. Mo dá ọmọ ẹ̀ mọ̀.
Ṣé orí wọ ọkùnrin? Ìka èèyàn ni wọ ọkùnrin, ọ̀dájú ni ẹ́, apààyàn. So apààyàn lèmi àti ẹjọ́ ń gbélé látọjọ́ yìí. Oh my goodness. Can you be that? O máa lọ sílé yìí.
Ọ̀gá o, wọ́n ti ẹ̀ ń pèèyàn ní olè. Aláboyún náà ń sọ̀rọ̀ láì mọ̀ pé odindi èèyàn ló gbé pamọ́ sínú. Eh? Barrister, I'm disappointed in you. Ẹ̀yin amòfin lẹ́ ń wúrú wà báyìí. Wẹ́, ọba adákẹ́dájọ́ ó ti dá ẹjọ́ yín already nígbà tí wọ́n búra fún yín gẹ́gẹ́ bí amòfin. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ní ẹ fẹ́ máa ṣe ni ẹ ṣe ń ṣe yìí, tí ẹ bá dé ilé ẹjọ́, adájọ́ ayé á ṣèdájọ́ fún yín. And chief, èèyàn ò ní gbin àlùbọ́sà Kó ká spaghetti. And for you, Tọ̀míwá, pẹ̀lú gbogbo ẹ̀rí tí a ti rí látẹ̀kan, ó dá mi lójú pé tí a bá dé ilé ẹjọ́, adájọ́ á dá ẹjọ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣó ti gbọ́? Just calm down, kó fọkàn ẹ balẹ̀. You understand? Ilé ayé nìwọ náà ti ń rí yẹn o.
Rọra, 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 rọra o. Rọra o. Rọra, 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 rọra o. Ọjọ́ ẹ̀san ò lọ títí. Ọjọ́ ẹ̀san ò lọ
Ọjọ́ ẹ̀san ò lọ títí. Ọjọ́ ẹ̀san ò lọ títí. Rọra, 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 rọra ṣe.
Ìwọ tó o lè dáná lórí igi òro. O lè dáná lórí igi òro. O lè sun iṣu jẹ lórí igi ìrókò. Ọmọ tó bí wá ń kọ́. Ìwọ náà bímọ ṣó bá lè wí pé bẹ́ẹ̀ nu ọmọ ẹran kòkòrò kòkòrò yẹ o kò kàn mí. Kò kàn mí lédè ọmọ tèmi ti dùn. Ó pàkúrọ̀ lójúgùn ọmọ ọlọ́mọ yá rántí pé o ọmọ tìyẹ náà ní orúnkún. Ẹ rọra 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 mi nìyẹn. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, ẹ rọra ṣiṣẹ́ ibi o.
Ọjọ́ ẹ̀san ò lọ títí. Ọjọ́ ẹ̀san ò lọ títí. Ọjọ́ ẹ̀san ò lọ títí.
Ọjọ́ ẹ̀san ò máa lọ títí oníṣẹ́ ibi.
Rọra, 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 rọra ṣe.
Kẹ́ tó dọ́mọ ẹranko lóró, ẹ fọ̀rọ̀ rora yín wò. Ẹ fọ̀rọ̀ rora yín wò. Kẹ́ tó finá jó ọmọlàkejì, ẹ fi dán ra yín wò. Kẹ́ tó fìyà jẹ aláìlẹ́nìkan, ẹ máa rántí pé Elédùmarè lólùgbèjà wọn. Òun lólùgbèjà wọn. Ẹ máa rántí pé o Ọlọ́run ẹ̀san lólùgbèjà wọn. Ẹ máa rántí pé Elédùmarè lólùgbèjà wọn. Àwọn tí ò lẹ́nìkan. Ẹ̀dá tó mọ ṣọ́ọ̀kùn kò ní dóṣùpá lóró. Ẹ rọra.
Ọjọ́ ẹ̀san ò lọ títí.